Pẹ̀lú bí awuyewuye bó ṣe ń lọ lórí wípé ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó gbé òbítíbitì owó fún àwọn báńdíìtì, ìyẹn àwọn Fúlàní ajínigbé àti apààyàn tíjọba fún lórúkọ báńdíìtì, láti máa tú àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Iléeṣẹ́ ààrẹ ó ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí ó, bẹ́ẹ̀ ni wọ́n ti jẹ́wọ́, wọ́n ti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ gan-an lórí ọ̀rọ̀ owó rọ̀gùrọ̀gù tí wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bẹ̀rẹ̀ sí ni máa gbé fún àwọn báńdíìtì ní àsìkò yìí. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé àwọn báńdíìtì wọ́n ti sọra wọn di wèrè sáàrin ìlú báyìí o, nítorí pé bọ́n ṣe ń wọ ilé ìjọsìn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹni wọ́n ń wọ àwọn iléèwé láti jí àwọn èèyàn kó, bẹ́ẹ̀ ni wọ́n tún ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò, èyí tó ti wá jẹ́ kó dojú ọ̀gbagadè báyìí débi pé níbi tí wọ́n da orílẹ̀-èdè Nàìjíríà láàmú dé, ó ní ìpàdé pàtàkì kan tó jẹ́ ìpàdé gbogbo àwọn olórí orílẹ̀-èdè tó yẹ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kóun náà wà lórílẹ̀-èdè South Africa, ṣùgbọ́n nítorí iṣẹ́ bí àwọn aráabí tó ń pààyàn bó ṣe wù wọ́n, kó má jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè lọ síbi ìpàdé náà. Eléyìí ló sì jẹ́ kí ó dúró sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀sẹ̀ tó kọjá lọ̀rọ̀ tiẹ̀ tó wá gbókun nígbà táwọn bandit náà tó ya wọ iléèwé Government Secondary School tó wà ní ìlú Magwa ní ìpínlẹ̀ Kebbi, tán jí àwọn ọmọ iléèwé 25 tí wọ́n jí wọn gbé. Bákan náà, lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá, iná tó ya wọ ìjọ Christ Apostolic Church CAC Òkè Ìṣẹ́gun tó wà ní ìlú Ẹ̀rúkù ní ìjọba ìbílẹ̀ Èkìtì ní ìpínlẹ̀ Kwara. Níbẹ̀ ni wọ́n ti pa èèyàn mẹ́ta nínú ṣọ́ọ̀ṣì náà, tó sì jẹ́ àwọn èèyàn bíi 38, 38 tó jí wọn gbé wọgbó. Nígbà tó tún dọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, àwọn oníṣẹ́ ibi náà wọ́n tó ya wọ iléèwé St Mary Catholic School tó wà ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger. Níbẹ̀ náà sì ti jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tó lé ní 300, 300, ni wọ́n ti jí wọn gbé wọnú igbó lọ. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní àwọn ìjọba àpapọ̀ ni wọ́n kéde, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde pé àwọn ti rí gbogbo àwọn tó jí nínú ṣọ́ọ̀ṣì CAC Òkè Ìṣẹ́gun ìlú Ẹ̀rúkú, àwọn ti rí wọn gbà sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé àwọn ti rí gbogbo àwọn tó jí gbé ní iléèwé Girls Secondary School tó wà ní ìlú Maga ní ìpínlẹ̀ Kebbi, àwọn ti rí wọn gbà sílẹ̀. Eléyìí ló mà jẹ́ kí ìròyìn máa lọ káàkiri wípé owó ni Tinubu ń san. Wọ́n ní bí ìbáṣepọ̀ sanwó fáwọn báńdíìtì náà, wọ́n ló yẹ káwọn rí àwọn tí wọn yóò kó náà àwọn báńdíìtì náà àbókù wọn tán pa ká tó láwọn tí wọ́n gbà sílẹ̀. Eléyìí ló jẹ́ kí ìròyìn máa lọ pé òbítíbitì owó tó wọ bílíọ̀nù bílíọ̀nù ẹni Tinubu máa ti san fáwọn báńdíìtì láti máa gba àwọn tó ń jí kó sílẹ̀ kójú má bàa ti òun àti ìjọba ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ ayélujára X tó ń pè ní Twitter, ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, ìyẹn ọ̀gbẹ́ni Sunday Dare, jẹ́ kó dìímọ̀ wípé àwọn ò ní sọ ọ̀rọ̀ bóyá àwọn gba àwọn sanwó fáwọn báńdíìtì náà tàbí bẹ́ẹ̀ kọ́. Ó ní ní irú nǹkan bẹ́ẹ̀, ó ní iṣẹ́ ńlá làwọn agbófinró máa ń ṣe láti gba àwọn tí wọ́n bá jí gbé sílẹ̀, tó sì ní yálà àwọn sanwó ni o, àwọn ò sanwó, ó ní èèwọ̀ ni wọn kì í sọrú ẹ̀ síta nírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Ó ní fún ìdí èyí, gbogbo àwọn tó fẹ́ mọ n tó wà nínú ìsasùn àti n tó wà nínú kòkò dúdú, ó ní wọn lè mọ̀. Àwọn ò ní sọ bóyá owó làwọn san tàbí owó kọ́ làwọn san láti gba gbogbo àwọn tí wọ́n jí gbé, láti gbà wọ́n sílẹ̀.